Wọ́n ń rí wa iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Alẹ́ òpẹ́ tí rí ohun tí àwọn ọlọ́jà wa tí wọ́n sọ fún wa. Wọ́n ní èyí tí wọ́n ń ta oúnjẹ tẹ́lẹ̀ kan ni wọ́n ń tà ń sìn, oúnjẹ ó tún ti wọ́n sí yàtọ̀ sí bí ó ṣe rí tẹ́lẹ̀. Kí ló wá fa àwọn ohun kan báyìí tí àmọ́ gbé yẹ̀wò lónìí ní ọ̀wọ́n gógó oúnjẹ? Kí ló fa ọ̀wọ́n gógó oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà? Àmọ́ kó tó di pé a bẹ̀rẹ̀ ètò, kó tó di pé a tẹ̀síwájú lórí ètò, ẹ máa ṣàfihàn ẹni tí ó mọ̀ ṣe igbákejì mi ní àti òní lọ ní orí ètò. Ẹ̀yin náà mọ̀ pé Richard Robert lèmi àti ẹjọ́ máa ń ṣe lájọ máa ń ṣe atọ́kùn ètò yìí. Àmọ́ ní báyìí, ẹlòmíì ni ó mọ̀ darapọ̀ mọ́ mi lórí ètò. Ẹni ọ̀hún náà sì ni bóyá kí wọ́n kí ẹ̀yin ará ilé báyà, kí àwọn ará ilé kò sì sorúkọ rẹ̀ fún àwọn àdé, káwọn èèyàn sì mọ̀ pé ìwọ náà ni ó mọ̀ ṣe lédè Richard Robert.
Ẹ káàárọ̀ ẹ̀yin ará ilé, ẹ sì kú gbogbo ìgbádùn òpin ọ̀sẹ̀. Ṣé àlàáfíà ni mo bá yín? Ayọ̀ àti àlàáfíà lèmi náà fi wá bá yín ní àárọ̀ yìí. Mo lérò wípé ẹ ti ń gbádùn ètò náà bọ̀. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọjọ Ìgbò olórúkọ òyìnbó Becky ọmọ Akínpẹ̀lúmi ló ń fi àkókò yìí kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa ká lọ.
Becky
Àwa nìyẹn, àwa nìyẹn o.
O ṣeun gan. N tí mo fẹ́ béèrè, n tí a fi wá béèrè tó, ẹ jẹ́ kí a kọ́ kó tó ipa béèrè tó, ẹ jẹ́ ká kọ́ ṣe àfihàn àlejò wa. Wọ́n ti ń bá a bọ̀ lórí ètò tẹ́lẹ̀ náà, ẹ ti rí wọn tẹ́lẹ̀, àmọ́ ètò fẹ́ kí wọ́n tún kí ẹ̀ràn alẹ́ lẹ́ẹ̀kan sí, torí abala míì la wà ní orí ètò. Ẹ bá kí àwọn alẹ́ lẹ́ẹ̀kan sí.
Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú kalẹ̀ lọ́dẹ̀ yìí o, ṣọ́ọ̀dẹ̀ ń dùn o, a kú ètò.
Ẹ ṣeun gan.
Káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ gógó oúnjẹ. A sì ti lọ sí ìgboro, a ti lọ béèrè lọ́wọ́ àwọn ọlọ́jà káà náà fi mọ̀ bóyá tòótọ́ ni oúnjẹ wọ́n sí àbí irọ́ ni. A sì ti lọ síta, a ti béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni èló lè ń ta àwọn kinní tẹ́lẹ̀. Becky, àbí ò sí bẹ́ẹ̀ ni?
Mo kúkú wà ń bẹ̀. Wọ́n ní èlò ni wọ́n ń ta àwọn bíi gàrí, bíi ìrẹsì, bíi ẹja, bíi onírúurú oúnjẹ tẹ́lẹ̀. A sì rí àfìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn iye tí wọ́n ń ta àwọn oúnjẹ tẹ́lẹ̀ sí ìtọ́ ń tà nísìnyí, ó dàbí ẹ̀gbọ́n sí àbúrò ni. Òun ló jẹ́ kí wọ́n wá sọ wípé ìhà táwọn oníbàárà wọn tí wọ́n kọ sí kò dáa rárá, nítorí iye tí wọ́n ń tà tẹ́lẹ̀ ó ti wá wọ́n, ó ti gbé pẹ́ẹ́lí dáadáa sókè sí i. Àwọn oníbàárà sì ń kọjá lẹ̀ bí kán fẹ́ ra òdiwọ̀n bíi 10 tẹ́lẹ̀, kó jẹ́ ẹyọ kan ni wọ́n wá rówó rà nísìn. Ẹ rí i pé eléyìí náà, tí a bá gbé yẹ̀wò dáadáa, kò dára tó.
Ẹ̀yin ará ilé wa, jẹ́ ń sọ fún yín, ìdí rẹ̀ tí Becky ò fi tètè darapọ̀ mọ́ wa lórí ètò ni pé ọjà ló lọ ní àtàárọ̀.
Ọjà ni.
Ọjà ni. Ó ní kóun lọ béèrè pé èló ni wọ́n ń ta àwọn nǹkan yìí, kóun ti wá jábọ̀ fún ẹ̀yin èèyàn wa nílé.
Ọjà ni, ẹ̀yin ará ilé.
Ó sì ti dé, òun ló ti wá jábọ̀ òun fún wa. Àlejò wa, kí ló wá fà á gangan tó fi jẹ́ pé irú àsìkò yìí tí ò sí owó ń ta, òun náà tún ni oúnjẹ tó wá wọ́n sí?
Ẹ ṣe atọ́kùn, ọ̀dẹ̀kẹ́ arábìnrin Becky pé káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, àlejò wa.
Ẹ wọ́n máa ń sọ pé òkèlè amúkan sọ pé amúkan ẹrù ẹ wọ́ ó lókèlè ń wọ ẹ̀wò sàlẹ̀ àwọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló fà á tí oúnjẹ fi di ọ̀wọ́n gógó. Ọ̀rọ̀ oúnjẹ kò ń ṣiṣẹ́ ọjọ́ kan, iṣẹ́ tó ní àkókò ni, tó dẹ̀ ní ìgbà. A fẹ́ jẹ àgbàdo, àgbàdo ò lè dédé lálẹ́ wò kó dẹ̀ yọ lóòjọ́, ó níye ìgbà tí a fi mọ̀. A fẹ́ jẹ gàrí, ó níye ọjọ́, ó níye oṣù. Fún ìdí èyí, ó yẹ ká mọ̀ wípé ọ̀wọ́n gógó oúnjẹ wà lásìkò yìí, ó jẹ́ nǹkan tó báyàn lọ́kàn jẹ́, báyàn nínú jẹ́, ṣùgbọ́n tá a bá wẹ̀yìn wò, a rí pé ó ti bẹ̀rẹ̀ ó tó jọ́ mẹ́ta. Fún àpẹẹrẹ, ètò àìmúnádóko ààbò ó pẹ̀lú nǹkan tó ń fà á tí oúnjẹ fi wọ́n. À ń pa àwọn kan ní Boko Haram. Wọ́n ti wà lẹ́nu pé à ń jà jàgídíjàgan á ti tó bí ọdún 10 báyìí. Tó dẹ̀ pé àwọn tí wọ́n ń ṣàkọlù sí jù ni àwọn àgbẹ̀ ni wọ́n ń ṣàkọlù sí. Ọ̀pọ̀lọpọ̀ lọ sí oko bó ṣe yẹ lọ sí oko. Lẹ́jọ́ mẹ́ta ní apá ọ̀dọ̀ wa ń bì náà, àti rí ìjínigbé nínú oko. Tó yẹ pé látijọ́ tí a bá máa ń lọ sóko ní ẹ̀ má tẹmọ mi mọ́lẹ̀ la máa ń pè é.
Nígbà tó yóò tí mọ àjìn àti jí lọ oko. Wọ́n máa tó bí aago 11, wọ́n ti padà sílé tó ti ń bọ́ sí ìyálẹ̀ta, wọ́n á padà. Wọ́n á tó bí ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n á tún lọ wo nǹkan tí wọ́n ṣe láàárọ̀. Ṣùgbọ́n lásìkò tá a wà yẹn, tó bá dánwó ẹ̀ wò láṣà, yóò jẹ́ ẹ̀yàn ìṣù lọ́pọ̀lọpọ̀ ibi. Fún ìdí yìí, nǹkan tá à ń pè ní manpower, nǹkan táwọn èèyàn iṣẹ́ tó ń ṣe, ó ti dínkù lọ́pọ̀lọpọ̀ nígbà bí ọdún 10, ọdún 5 sẹ́yìn. Ìyẹn ni ó pẹ̀lú nǹkan tí ó fà á tí gbogbo oúnjẹ ṣe dọ̀wọ́n gógó. Bákan náà, a tún gbọ́dọ̀ wípé ètò ọrọ̀ ajé náà ní gbogbo orílẹ̀-èdè àgbáyé ó dà gẹ́gẹ́ díẹ̀ ẹ̀, nítorí pé ètò ọrọ̀ ajé epo títà ó lọlẹ̀. Epo ní àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣọrọ̀ náà fi ń ṣajé. Ìjọba tó yẹ kó fi owó sí ètò ọ̀gbìn tí á jẹ́ kí oúnjẹ lè pọ̀ dáadáa ní yanturu, owó tí wọ́n fi sí ò tó nǹkan kan mọ́, ó fà á. Bákan náà, epo ó gbówó lórí, tó gbọ́dọ̀ ti gbówó lórí jẹ kó
Tó kó àwọn yòókù dání.
Kó kó àwọn yòókù dání. Àwọn mọ́tò la fi máa kó nǹkan wá látòkó. Kò sí ta máa ṣe lórílẹ̀‐èdè tí a ní nídìí epo orí ẹ̀ láti máa yọ gbogbo ẹ̀. Bákan náà, lẹ́yìn àṣẹ kúrò ní tí wọ́n pè ní recession ní ọrọ̀ ajé tó da gẹ́gẹ́ tó yẹ pé ìjọba wa gbé ẹsẹ̀ lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọn ṣe nǹkan tó yẹ kán ṣe mọ́. Gbogbo nǹkan yìí ló ṣe ìpalára fún ètò kí oúnjẹ jẹ́ ọ̀pọ̀. Nígbà tí sọ dẹ́ orí kan láti máa yọ ló fà á gbogbo pabambarí gbogbo ẹ̀. Owó tó tún wá wà ń ta ó kéré. Òṣìṣẹ́ ìjọba wọn ò gbowó lásìkò tó yẹ kán gba owó tó yẹ owó láti lè ṣe àwọn nǹkan yìí, nǹkan á dàbí pé ó fẹ́ nira díẹ̀. Sọ àwọn nǹkan ilé mi rò pé parapọ̀ tó jẹ́ kí ètò oúnjẹ kó gba ọ̀rọ̀ àmì price oúnjẹ, owó oúnjẹ kó ṣe gọbọi.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé, ẹ má bínú, atọ́kùn wa. Ẹ ṣe rí, nígbà tí a wà nínú ẹ ẹ lockdown, èyí táwọn olóyìnbó máa ń pè ní lockdown, ìyẹn ní àtìmọ́lé àbí ìsémọ́lé coronavirus ní ọdún tó kọjá, a ti rí i pé kò sóúnjẹ, kò sówó, kò sí nǹkan kan nígbà náà. Àmọ́ tá a bá tiẹ̀ ní ká tún gbé yẹ̀wò fínífíní, ó fẹ́ẹ̀ dàbí pé ìgbà yẹn gan-an kò tiẹ̀ tún nira tó ìgbélé, àbí kí lẹ́ni mo wí?
Atọ́kùn, mo sọ lẹ́ǹkan pé amúkùn lẹ́rù ẹ̀wọ́ lẹ́ ń wò kẹ́ ẹ wò sàlẹ̀. Mo ní ọ̀rọ̀ ètò oúnjẹ kò ń ṣọ̀rọ̀ ọdún kan, kò ń ṣọ̀rọ̀ ọjọ́ kan. Oúnjẹ tí a rí jẹ ní 2020 tí a ní ìsémọ́lé COVID-19 yẹn, oúnjẹ tí wọ́n ti ṣe é lẹ̀ síwájú 2019 tí a wá ń kó rẹ̀ láwọn àsìkò yẹn. Wọ́n 2019 ká ṣiṣẹ́ fún 2021, ara yìí lọ síbi iṣẹ́ ní kọ̀pọ̀lọpọ̀ oṣù. Ẹ wà wípé nǹkan oko tá à ń sọ yìí, ó ní ìgbà tí àkókò àsìkò tó ṣẹlẹ̀ sí fẹ́ẹ̀ jẹ́ àsìkò tí a máa ń gbìn. Àsìkò gbìn jẹ́ àsìkò oṣù kẹrin síbi oṣù kẹjọ, oṣù kẹsàn-án. Wọ́n ti ń bọ́ síbi àsìkò ìparí ọdún, àti àwọn máa ń kórè ni. Ìgbà tí kò rò pé COVID-19 bẹ̀rẹ̀ around oṣù àmì ní oṣù kẹta, kẹrin ló bẹ̀rẹ̀. A ṣẹ̀ṣẹ̀ kórè tán ni. Níta dẹ̀ kórè, àsìkò pamọ́, à ń jẹ díẹ̀ díẹ̀. Ìgbà tó yẹ ká máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún ọdún tó ń bọ̀, ìyẹn ní ọdún yìí, wọ́n ní ká má jáde nítorí wípé ìlera lọ́rọ̀. Ṣùgbọ́n bá wà láyé ló ń dáko, ẹ bá wà láyé ló sọ pé oúnjẹ wọn. Àjókòó sílé fún bí oṣù 6, oṣù 8, ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àsìkò gbígbìn ti kọjá lọ.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan. Ó ní àwọn kan sọ pé ó dàbẹ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, iye èèyàn tí ó wà ó tún ti pọ̀ sí i yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé tí a bá ní ká wo kíkà tí wọ́n ka àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní bí ọdún 2006, àwọn kan ní wọ́n ní 160 million ní population wa ní gbogbo àwọn ọmọ Nàìjíríà, bọ̀ ní ìsìn àwọn kan tẹ̀ tí ń sọ pé a ti ń lé ní 200 million. Èyí túmọ̀ sí pé a tún ti pọ̀ sí i. Iye àwọn tó sì ń ṣiṣẹ́ àgbẹ̀ kò pọ̀ bíi ti tẹ́. Ìyẹn túmọ̀ sí pé bóyá ohun tí wọ́n gbìn bóyá kò ká àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ ni, àbí kí lẹ̀yin rò bóyá ó lè fà á?
Níwòye tèmi, kò sí ìlú tí wọ́n pọ̀ sí. Báwo ni dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ kó ní ká máa bí sí ká sì máa gbáyìn rẹ̀ tí Ọlọ́run dá ẹ pé à ń pọ̀ sí, mi ò rò pé ó jẹ́ nǹkan tó burú, ṣùgbọ́n àìlétò fún pípọ̀ sí yẹn ni nǹkan tí mo rò wípé ó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run.
ká máa rẹ̀ sí,
Ẹlẹ́ẹ̀lì Nàìjíríà náà, ẹniwòye tèmi, mi ò lérò wípé àwọn tó wà lóko, mi ò lérò wípé wọn tó. Àìlétò lèmi ń rò wípé ó ń ṣèpalára fún wa. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí a ń jẹ, Ni àwa gan fúnra wa ò lè ṣe ń bí. Wọ́n gbọ́dọ̀ ti agbègbè kan kó wá sọ́dọ̀ wa ni. Tó túmọ̀ sí pé tí àwọn bá ti ní ìdojúkọ lọ́hùn-ún, wọ́n gbọ́dọ̀ ṣe ìpalára fún ètò oúnjẹ tá a fẹ́ jẹ ń bí. Tèmi rò wípé lẹ́kìn sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ Boko Haram tó ti wà lábẹ́ ọdún 10 sẹ́yìn, ó ṣe ìpalára fún àwọn nǹkan kan tó wá láti òkè ọ̀yà. Fàpẹẹrẹ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ṣútà ń jẹ ń bí ó níbi tó ti ń wá.
Àmọ́ kó tẹ̀ tó di pé ọ̀rọ̀ COVID-19 dé náà ni àwọn ìjọba gan ti ti ilẹ̀kùn, tó ti sọ pé kí àwọn oúnjẹ kọ̀ọ̀kan kí ó má wọlé mọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà.
Látòkè òkun.
Bẹ́ẹ̀ni.
Ẹ á jẹ́ àwọn oúnjẹ tí wọ́n rò wípé ó yẹ káwa náà lè ṣe ní bí ìrẹsì lẹ́fẹ̀ẹ́ lẹ́ ń sọ. Gbogbo nǹkan yìí náà, a gbọ́dọ̀ ní àfojúsùn wípé a gbọ́dọ̀ máa rọ̀gbọ̀kún lé àwọn ètò ọrọ̀ ajé ìlú kan tó pé bí a sọ pé à ń lọ sí òkè lọ máa kó àwọn nǹkan kan wá táyà lágbára ìkápá láti ṣe, ó ń pa ọrọ̀ ajé wa lára.
Àmọ́ irú bíi gàrí èsì tó yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà náà la ti ń ṣe é, òun náà wọ̀n.
Ó láyé gàrí kan tó fẹ́ wọ́n jù báyìí.
Òun ló fẹ́ wọ́n jù.
Gàrí tí àwọn àbí ₦100 tẹ́lẹ̀ tó wá dé tó ti di pé àti rà níbi 500, àwọn kan wà 800, àwọn kan.
800.
Ó ṣe láàánú, ṣùgbọ́n ara nǹkan tó fà á náà ni mo sọ lẹ́ẹ̀kan yẹn wípé àsìkò tẹ́ káwọn àgbẹ̀ wà lóko láti gbin nǹkan tó gbọ́dọ̀ tá ń sọ ní àsìkò tí à ń gbìn wọ́n, gbogbo ẹ̀ ló ní àsìkò. Lásìkò yẹn bá ti lè kọjá lọ, a lè tún má rí irú àǹfààní yẹn mọ́. Lèmi ṣe ń wò níwòye tèmi pé bí àsìkò tó yẹ ká gbìn ní ìgbà yẹn tí a ò gbìn, nǹkan tí wọ́n wá ń kó wá sí ọjà tàbí tó wà ńlẹ̀ fún pínpín kò tó fún àwa tí wọ́n fẹ́ pín fún. Ó dẹ̀ dandan ní ètò ọrọ̀ ajé economics, wọ́n ní tí demand bá ti àbí supply bá ti high, àbí ṣé demand àbí supply.
Ẹ tí tẹ́ bá tẹ̀ ní kí oní tó fẹ́ sọ ni.
Ẹ sọ sí.
Tẹ́ bá tẹ̀ sọ pé kí á sọ̀rọ̀ pé bóyá àwọn gàrí, àsìkò tí a fi máa ń gbìn wọ́n pẹ́, àwọn tẹ́ bá ní ká wo bí irú tòmátò, rodo, àwọn àsìkò díẹ̀ ni ó máa ń lò kó tó di pé á rí irú àwọn nǹkan báyìí. Àmọ́ rodo àti tòmátò gan, téèyàn bá ní kóun dé ọjà ń sìn, rodo àti tòmátò gan ti wọ́n.
Ó ti di góòlù.
Ó ti di góòlù.
Ẹ gbà pẹ̀lú mi pé gba tòmátò, ìlú ìkọlà ti ń gbìn wọ́n.
Mo gbà tó
Àmọ́ a ní tiwa, a lè ta máa ń gbìn, alórí onírúurú tiwa wà, onírúurú ti Kánò dẹ̀ wà.
Ṣẹ́rí tiwa tẹ́ ń sọ yẹn, tiwa tí ẹ ń sọ yẹn, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ wa léèrè wípé ṣé a ní ní commercial quantity tó lè kárí gbogbo àbí tọ̀hún yẹn tí wọ́n ń kó wa.
Ó dáa náà. Ẹ gbogbo àwọn ohun tó wá wà nílẹ̀ yìí, ṣé ẹ lérò pé tí ètò ààbò wa tó bá múnádóko tó, tí àwọn àgbẹ̀ lè lọ sóko wọn déédéé, ṣé ẹ wá lérò pé, nítorí ẹ ti sọ tẹ́lẹ̀ ṣáájú wípé ètò ohun tí ó ń wọ́n ọ̀wọ́n gógó oúnjẹ yìí wípé kò ṣe ní kò ń ṣe ọdún tó kọjá, ó ti ń bọ̀ tipẹ́, ṣé wá lérò pé tí ètò ààbò wa bá wá já gaara tó múnádóko dáadáa, gbogbo àwọn ọ̀wọ́n gógó oúnjẹ yìí yóò lópin ni?
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, torí tá a bá wo nǹkan tí àwọn òwòye sọ nígbà tí wọ́n ṣe àlàyé ní oṣù kẹrin, tí wọ́n ṣe nǹkan tá à ń pè ní projection, wọ́n jẹ́ kó yé wa pé inflation rate lórí oúnjẹ ní ìgbà àkọ́kọ́ ní ọdún 4 sẹ́yìn tó máa lọ sókè gan-an lélẹ́yìí, ìgbà àkọ́kọ́ ní ọdún 4, tó túmọ̀ sí wípé tó máa lọ sókè bí eléyìí, ó túmọ̀ sí wípé ó ti máa ń lọ sókè náà Díẹ̀ díẹ̀, ṣùgbọ́n lélẹ́yìí ó kàtí ara ó gàn tí ó já scale.
Díẹ̀ díẹ̀. Já lókè
Ẹ tẹ́mi wá lẹ́kìn sọ fún alẹ́ kó tá a bá wo ibi tá a ti ń bọ̀ nípa ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ oúnjẹ kò ń ṣe nǹkan tí a máa sọ pé ẹ̀ tá a bá fẹ́ jẹ búrẹ́dì báyìí fún àpẹẹrẹ, a jẹ búrẹ́dì láàrin 30 ìṣẹ́jú, ṣùgbọ́n àgbàdo ò rí bẹ́ẹ̀, gàrí ò rí bẹ́ẹ̀, ìrẹsì gan ò rí bẹ́ẹ̀. Ó jẹ́ ó ní ìpele ìpele ni.
Bẹ́ẹ̀ ni, ó ní
So fún ìdí yẹn, ó máa lágbára láti sọ wípé tó ṣẹlẹ̀ lọ́dún yìí ló bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ látọdún tó kọjá lọ. Àníwòye tèmi ẹ̀, tí àwọn ìjọba wa bá mọ nǹkan tí wọ́n ń ṣe, ó bà ní kò bàjẹ́. Lọ́dún yìí báyìí, ká fi ìpìlẹ̀ yẹn lélẹ̀ báyìí, ká gbà wípé gbogbo ẹ̀ ní ju 2021 lọ. Gbogbo tó bá yẹ ká ṣe fún àwọn àgbẹ̀, gbogbo tó bá yẹ ká ṣe fún àwọn ilé ìfowópamọ́ láti fi owó síta fún àwọn àgbẹ̀, tó gbogbo tá à ń sọ yìí náà, ó ní ìdòwò. Tá a bá ṣe ẹ̀tọ́, ó lè wàhálà tó wà nílẹ̀ ilé máa ju 2021 lọ, ṣùgbọ́n tí à ń gbìyànjú láti rí wípé a ò jẹ́ kó ṣẹlẹ̀ 2022 mọ́.
Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé a ṣẹ̀ṣẹ̀ bọ́ kúrò nínú àìróúnjẹ jẹ àti ìnira àìróhunlò, èyí táwọn olóyìnbó ń pè ní economic recession. Tá a bá ní ká wo gbogbo ẹ̀ fínífíní, ǹjẹ́ ẹ lérò pé a tiẹ̀ ti bọ́ kúrò nínú ẹ̀ rárá?
A dẹ̀ ti bọ́ o, a ti bọ́, a ti bọ́ ẹ̀, nítorí pé tí a bá bọ́ ni, Nǹkan ò ní dẹrùn bó ṣe dẹrùn yìí. Ẹ torí nígbà tí àwọn recession yẹn, ìjọba gan ò lè náwó bó ṣe wù wọ́n.
Ṣé wàá dẹrùn báyìí?
Ẹ ṣe mọ̀ wípé
Pẹ̀lú ọ̀wọ́n gógó oúnjẹ, ṣùgbọ́n kó tó di pé ẹ dáhùn ìbéèrè yìí, kó tó di pé àtẹ̀síwájú, ẹ jẹ́ kí àkọ́kọ́ lọ gbọ́ ohun tí àwọn aráalé, ẹ̀yìn tí àwọn èèyàn wa nígboro tí wọ́n ní sọ lórí ọ̀wọ́n gógó oúnjẹ. Tí a bá dé, a máa wá bá Ayọ̀ Ológun sọ̀rọ̀ láti ní ìpínlẹ̀ Ọ̀ṣun. À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Nǹkan méjì ni mo mọ̀ ni mo rò pé ó fa ọ̀wọ́n gógó oúnjẹ. Ìkíní bẹ̀ ni àwọn Fúlàní tó ń pààyàn. Bí ọmọ téèyàn bá ti lọ sóko tí wọ́n á pààyàn síbẹ̀. So wọn ò jẹ́ kí oúnjẹ wọn jẹ́ kówó jáde síta láti inú oko. Ìkejì ni pé wọn ò sanwó àwọn òṣìṣẹ́. Ẹ mọ̀ pé tí wọ́n bá sanwó àwọn òṣìṣẹ́, owó máa wà níta tó máa fi ra oúnjẹ. So nǹkan tó fà á nìyẹn.
Ah, àwọn Fúlàní ni o. Àwọn ló jẹ́ ká sinmi ńlẹ̀ yìí o. Tó ń pa àwọn tó ń ṣiṣẹ́, tó ń gbẹjàre oúnjẹ fún wa gangan ni wọ́n pa wọ́n. Ah, kán bá wa kásẹ̀ wọn kúrò ńlẹ̀ o. Àwọn ọ̀gá wa, ká bá wa bẹ̀ wọ́n.
Àwọn Fúlàní tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú nípa pé bọ́n ṣe ń pa àwọn olóko mọ́ orí oko wọn tí wọn ò jẹ́ kán ráyè lọ ṣiṣẹ́ lórí oko wọn. Ó jẹ́ ara àwọn ìkan lára wàhálà tí Nàìjíríà ń kojú nípa ọ̀wọ́n gógó oúnjẹ. Torí tẹ bá wò ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn tí kò tíì sí wàhálà Fúlàní ń pààyàn mórí oko àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí i pé iye àwọn tó ń dáko pọ̀, àwọn èèyàn ń lọ sóko ní láìsí ìbẹ̀rù ní ọkàn wọn. But nísìnyí, wọn ò lè lọ sí oko pẹ̀lú bẹ̀rù pé Fúlàní máa pa àwọn mọ́ orí oko wọn. And then ìdí kejì tí mo tún rò ni pé bí àwọn nǹkan ṣe gbówó lórí ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, tẹ bá wo bí gbogbo ẹ ṣe rí, ìjọba tí ò sanwó oṣù fáwọn òṣìṣẹ́ lásìkò, àwọn nǹkan kan báyẹn tó pé tó ń jẹ́ móríyá tó máa ti tó ṣe mọ̀ tó bá pọ̀ níta ni àwọn èèyàn máa ní àwọn máa ra nǹkan pé àwọn tó máa ṣe oríṣiríṣi business, but since tó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti fold up, so ìwọ̀nba èèyàn díẹ̀ ló kù tó ń ṣe.
Ọjà tí wọ́n gan báyìí, àtẹ̀yìnwá ọjà cheap, but báyìí ọjà ti gbówó lórí gan, is on the high side now. Nǹkan tó fa àwọn gbogbo oúnjẹ pọ̀ o. Firstly, àwọn this Boko Haram whatever, àwọn Fúlàní náà wọ́n contribute, torí àwọn àgbẹ̀ ò lè lọ sínú oko báyìí láti lọ cultivate báyìí. Tán bá lọ báyìí, wọ́n máa ń kidnap wọn, tán máa pa wọ́n, tán máa rape wọn ni. So ó contribute a lot. Kíjọba bá wa fi ètò sí this Fúlàní whatever, kàn bá wa stop killing of the people, kàn stop, kàn dẹ̀ introduce financial assistance fún àwa oníṣòwò, kàn encourage wa, kàn motivate wa, kàn ró wa lágbára.
Àlùbọ́sà tẹ́lẹ̀ wọ́n cheap, báàgì ẹ̀ ju bí kan 7,000. Dọ́sì àárín ní ₦50, ₦100, ₦200, ₦300. Ó rà ní 30,000. Ìgbà míì gan ó máa kọjá 30. Ó ní ìgbà tó lé gan tó ń tà ní 70,000, 80,000 báàgì. Ìgbà yẹn dọ́sì àárín 300, ilé tó ń tà ní 200 àtẹ́lẹ̀ ó ti dá 500 nígbà yẹn. Ọ̀rọ̀ bá ń jà ní Nàìjíríà, jọ̀ọ́ bẹ̀ ìjọba dọ́sẹ̀tù dédé kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà torí wàhálà wà ní Nàìjíríà o, ẹ jọ̀ọ́ o. Ìjà tó ń ṣẹlẹ̀ gan-an ní North àti South gan ó ti sú wa o, ẹ jọ̀ọ́. Àwọn kidnapper ó tún sú wa o, jọ̀ọ́. Kidnapper, àwọn armed robber, àwọn air killer ó pọ̀ ní Nàìjíríà, ẹ jọ̀ọ́. Dọ́bà bẹ̀ ìjọba jọ̀ọ́ dẹ́sẹ̀tù kíní jọ̀ọ́ jọ̀ọ́.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Kó tó di pé alọ́gbọ́n tí àwọn èèyàn wa sọ, mo ti sọ fún yín pé a mọ̀ pàdé pẹ̀lú Ayọ̀ Ológun láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gbẹ́ni Ayọ̀ Ológun, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun gan. Ẹ ní báyìí, mo fẹ́ kí a sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó gbé lórí ọ̀rọ̀ Àwọn àgbẹ̀. Wọ́n sọ pé wọ́n ti pèsè ilẹ̀ tí ó pọ̀ gan fún àwọn àgbẹ̀ láti fi máa ṣe ohun ọ̀gbìn wọn. A fẹ́ mọ̀ bóyá tòótọ́ ni ìgbésẹ̀ yìí àti pé báwo ni ìgbésẹ̀ yìí yóò ṣe mú kí oúnjẹ kí ó pọ̀ yanturu ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ ṣeun olóòtú. Òótọ́ ni pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí Adégbóyèga Oyètọ́lá ti ya ilẹ̀ tó tó 1,000 acre sílẹ̀ fún àwọn àgbẹ̀ láti bẹ̀rẹ̀ sí dáko. Eléyìí sì ni iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ àgbẹ̀, Ministry of Agriculture, mójútó. Èyí ni ìgbìyànjú ìjọba láti rí pé àwọn ọ̀dọ́ pàápàá jùlọ tí wọ́n ní ìfẹ́ láti dáko, láti ṣe ohun ọ̀gbìn ní ìlànà ìgbàlódé, láti rí pé ìjọba kún wọn lọ́wọ́ láti pèsè fún wọn ilẹ̀ tí wọ́n fi ṣe irú nǹkan, láti rí pé oúnjẹ àti èrè oko ó fún àwọn gẹ́gẹ́ bí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó dáná, ẹ èmi náà ń kí yín lórí ètò, Ọ̀gbẹ́ni Ayọ̀ Ológun, ẹ káàárọ̀. Ẹ dákun, ṣé nígbà tó wá pèsè àwọn ilẹ̀ tí wọ́n fi dáko yìí, ṣé wọ́n wá pèsè ètò ààbò fún wọn náà nítorí gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí? Ẹ mọ̀ pé àwọn àgbẹ̀ tí wọ́n bá ti lọ oko ń sìn yìí, ibẹ̀ ni wọ́n ti máa ń mú wọn. Àwọn darandaran tí wọ́n sì mú wọn yìí, Ọlọ́run nìkan ló lè gbà wá lọ́wọ́ wọn. Ṣé wọ́n wá pèsè ètò ààbò tí ó péye fún àwọn tí wọ́n pèsè ilẹ̀ fún bákan náà?
Ojúṣe ìjọba ni gẹ́gẹ́ bí ìwé òfin wa ti là á kalẹ̀ láti rí pé ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá gbogbo orílẹ̀-èdè. Àti pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fi ilẹ̀ sílẹ̀ fáwọn èèyàn láti dáko nìkan. Ní ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n gbé ètò kan kalẹ̀ láti rí pé wọ́n fún àwọn àgbẹ̀ tí ó fẹ́ dáko ní àwọn ilẹ̀ yìí ní nǹkan tá a pè ní nǹkan ọ̀gbìn. Àwọn tó fẹ́ dáko ẹ̀gẹ́, wọ́n fún wọn ní igi ẹ̀gẹ́ ti ìgbàlódé tó tá a mọ̀ sí ní stick ní kànáwá stick. Àwọn tó fẹ́ dáko kòkó, wọ́n fún wọn ní seedling, ìyẹn ohun ọ̀gbìn kòkó. Ó kó tí ó kálukú ní tó láti dá lórí ilẹ̀ tí wọ́n pèsè yìí, wọ́n fún wọn ní àwọn èso tí wọ́n fi bẹ̀rẹ̀ sí àgbẹ̀ wọn. Láti rí pé ààbò tó ń péye wà fún ẹ̀mí wọn bákan náà. Ní ìjẹta ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìdarí Adégbóyèga Oyètọ́lá ló fi lélẹ̀ àwọn kan tí a ń pè ní àti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí fìjìláńtẹ́ nígbà kan, àwọn tí a ń pè ní ọlọ́dẹ. Ọlọ́dẹ ni wọ́n. Àwọn tó ń lọ síbi 40,000 ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fi lóde ní ìjẹta. Eléyìí sì jẹ́ ara ìgbìyànjú ìjọba láti rí pé àwọn èèyàn tí wọ́n gbìyànjú, tí wọ́n pinnu láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ ṣíṣe, tí àwọn ti fún ní èso àbí nǹkan tí wọ́n fẹ̀rẹ̀ sí oko, láti pé ààbò wọn ṣe pàtàkì. Lọ́sẹ̀ fi léde láti rí pé àwọn ẹgbẹẹgbẹ̀rún àwọn ọlọ́dẹ yìí, àwọn yóò jẹ́ ojúṣe wọn láti lọ káàkiri láti rí pé àwọn àgbẹ̀ ní ìgbèríko níbi gbogbo tí wọ́n bá dáko sí, ààbò wọn ó ṣe wọn, ó jẹ wọn lógún láti rí pé ẹ̀mí wọn, dúkìá oko wọn àti ohun gbogbo tó jẹ́ àlùmọ́nì fún wọn ó wà ní abẹ́ ààbò. Tó ìjọba ṣe ní kó ìjọba fún wọn nílẹ̀ nìkan, wọ́n pèsè ohun ọ̀gbìn, wọ́n tún pèsè ààbò tó kójú òṣùwọ̀n.
Ẹ ṣeun gan, Ọ̀gbẹ́ni Ayọ̀ Ológun. Ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́ lórí ètò kó tó di pé a pè yín, òun náà ni ọ̀wọ́n gógó oúnjẹ. Ǹjẹ́ bí ọ̀wọ́n gógó oúnjẹ ṣe rí ní àwọn ìpínlẹ̀ tó kù, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ọ̀wọ́n gógó oúnjẹ ó káàkiri orílẹ̀-èdè yìí. Ẹ bá lọ́sùn ni àbí ní ìpínlẹ̀ Oǹdó àbí ní Èkìtì àbí ní Kwara, oúnjẹ jíjẹ ó ti gbẹnu sókè. Ṣùgbọ́n ojúṣe ìjọba ni láti rí pé ní irú àsìkò yìí, àwọn gbé gbogbo ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti rí pé owó orí oúnjẹ ó wá sílẹ̀, torí eléyìí ló kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn jùlọ. Bóyá salary wọn ò rí owó oṣù tán ní o, àbí owó oṣù pé lébi ní o, àbúrò dínkù sí ní o, á rí pé ìwọ̀nba àwọn èèyàn díẹ̀ ló bá wó. Ṣùgbọ́n tó bá ti kan ọ̀rọ̀ oúnjẹ àbí ọ̀rọ̀ epo, àti àgbà àtọmọdé àtolówó àti tálíkà káàkiri orílẹ̀-èdè ló bá wí. Ó ṣe pàtàkì fún ìjọba láti rí pé gbogbo ọ̀nà tó bá ṣe é ṣe fún wọn ni wọ́n gbà láti rí pé iye owó tí à ń san lórí nǹkan jíjẹ tó wá sílẹ̀, kó tó di pé àwọn aráàlú bẹ̀rẹ̀ sí í pariwo nígbà tí ènìyàn ò bá gbé nǹkan tó ń lọ́wọ́.
Ó dáná, nígbà tí a ti wá mọ eléyìí, àwọn èèyàn tún wá ń sọ nígboro wípé ọ̀wọ́n gógó oúnjẹ náà wípé kò ń ṣe lọ́wọ́ ìjọba nìkan ló wà, wípé àwa ara wa náà la fẹ́ láti jẹ èrè àjẹbáyà, òun ló jẹ́ kí gbogbo ẹ̀ wá tiẹ̀ tún peléke sí i. Ǹjẹ́ kí báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí?
Èmi ò gbàgbọ́ pé àwọn ara wa ni à ń fìyà jẹ ara wa. Èèyàn tó ń lọ sọ́jà lọ ta nǹkan èrè oko, ní ìgbà tó bá rà á, Ọkọ̀ ni ó fi gbé láti oko tó ti rà dé ìgboro. Tí owó ọkọ̀ bá gbówó lórí, tàbí tí ọlọ́kọ̀ náà rí pé iye tí owó tó níye àbí tó lórúkọ lòun sọ fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò láti gbé àwọn èèyàn láti ibì kan dé èkejì, jẹ́ pé orí àwọn tó lọ rajà náà ni wọ́n ti yọ nǹkan tó yà bá bá lèèyàn rà. Ẹ tó bá rajà ọ̀wọ́n jẹ́ pé kó tajà ọ̀wọ́n. Gbogbo ẹgbẹ́ mi ò gbàgbọ́ pé ètò ilé àmọ́ ọmọ ìnira wa lára ni. Ètò ìṣẹ̀lẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó kárí orílẹ̀-èdè tó dẹ̀ pé ẹ̀tọ́ ìjọba ni láti rí pé wọ́n gba gbogbo ìyànjú tó ṣe é ṣe fún wọn láti pé owó orí oúnjẹ wálẹ̀. Ìkíní ni pé àbúrò ètò ọ̀rọ̀ epo, wọ́n ṣe àmójútó rẹ̀. Tí owó epo pẹtrol àbí dísù bá ńlá tó bá wálẹ̀, owó tí àwọn ọlọ́jà ó máa san lórí ìgbọ̀ ìgbòkègbodò ètò yóò wálẹ̀. Ní báyìí, nípa ọ̀tọ̀ yìí, a rí pé owó ọjà náà yóò wálẹ̀. Ìlú mi ò rí pé àwa fúnra wa làbí àjẹrà wa torí kàtó yàn bára
Ní ó tà.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a ti ń súnmọ́ àsìkò ọdún iléyá, kí ni ẹ̀yin rò bóyá yóò wá ṣẹlẹ̀? Ṣé kò tún ṣe pé oúnjẹ ó tún wá wọ́n sí i
Ó fẹ́ dàbí o.
ju bí ó ṣe wà á gan lọ?
Ẹ jẹ́ ní ọ̀rọ̀ agbára ìjọba ní agbára tó pọ̀ gan, wọ́n ti lè ṣe tó pọ̀ gan. Gẹ́gẹ́ bí a ṣe ń fún ọdún iléyà lọ, tí àwọn tó wà ní ìgbọ́ni ipò ìjọba ṣíṣe tí wọ́n bá ń ṣe pé àwọn ṣe gbogbo nǹkan tí ó tọ́ àti tí ó yẹ lára àwọn ìkíni tí là fi ń sílẹ̀ síwájú, ó ṣe é ṣe pé ní àkókò iléyà àárà oúnjẹ lọ́pọ̀. Ó ṣe é ṣe nítorí pé àsìkò òjò láwàá yìí, àsìkò yìí gan lọ kí èrè oko ó pọ̀ jàǹtùrù.
Kí ó máa pọ̀.
Ṣùgbọ́n tíjọba bá lè gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé, kí wọ́n tó ṣe nǹkan tó yẹ kán ṣe, ó ṣe é ṣe kárí oúnjẹ rà lọ́pọ̀ lásìkò iléyà táwọn wọ̀ lọ.
Ẹ ṣeun gan. Ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn èèyàn wa nílé àti àwọn ìjọba?
Nípa àwọn gógó oúnjẹ yìí.
Ìmọ̀ràn mi fún àwọn èèyàn wa ni pé kí á mú ètò ààbò wa lọ́kùnkúndùn. Ẹni tó bá dáyé, tó bá wà láyé, tó wà láyé ló ń jayé o. Ká rí pé nínú ìrìnkèrindò wa, ibikíbi tá a bá ń lọ, ká máa fi ìṣọ́ Ọlọ́run àti ìṣọ́ ara wa kọ́. Ká rí pé lábẹ́ àkóso bó ti wò kórí, àwọn kan wà ní àlàáfíà, àmì wà ní abẹ́ ààbò tó péye. Ìmọ̀ràn mi fún ìjọba ni pé kí wọ́n lo ìyà tí àwọn ará ìlú ń jẹ láti rí pé wọ́n ṣe àwọn ìpinnu, wọ́n gbé àwọn ìgbésẹ̀ tí yóò rọ aláwùjọ wọn.
Ẹ ṣeun gan, Ọ̀gbẹ́ni Ayọ̀ Ológun tí ẹ darapọ̀ mọ́.
Ẹ ṣeun gan o, adúpẹ́ lọ́kàn yín.
Ẹ ṣeun gan. Ọ̀gbẹ́ni mi ti gbàgbé.
Sàràfà ọ̀pọ̀ ẹ̀.
Àlejò.
Àlejò wa, ọ̀rọ̀ ní Ẹ ti gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Ayọ̀ Ológun.
Ẹ ti gbọ́.
Àmọ́ nǹkan tí mo tẹ̀ fẹ́ ká kọ́kọ́ wò nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ní lórí ohun tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣe, ìyẹn ní ilẹ̀ tí wọ́n pèsè fún àwọn àgbẹ̀, fún àwọn àgbẹ̀ àti àwọn ọ̀dọ́ láti fi máa dáko. Kí lẹ̀yin rí sí ilé?
Ó jẹ́ ètò tí ó dára lọ́pọ̀lọpọ̀, kò dẹ̀ yà mí lẹ́nu torí pé Ọ̀ṣun jẹ́ ìpínlẹ̀ kan tó wà níwájú nípa ètò ọrọ̀ àgbẹ̀ láti ilẹ̀ wá. Tí ẹ bá gbàgbé, nígbà tí Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n jẹ àwọn òṣìṣẹ́ ní owó oṣù tó pọ̀ jàǹtìrẹrẹ. Ṣùgbọ́n tí ẹ bá dé Ọ̀ṣun, ẹ rí pé àwọn òṣìṣẹ́ ìjọba ò mọ́ lára púpọ̀, tó pọ̀pọ̀lọpọ̀ wọn ló ní oko sẹ́yìn kùlé wọn, ọ̀pọ̀ wọn ló dá oko. Fún ìdí èyí, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ó jẹ́ ara nǹkan tí wọ́n ti máa ń ṣe sẹ́yìn láti lè jẹ́ kí ètò ọrọ̀ ètò àgbẹ̀ kó gbòòrò sí. So mo lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, mo dẹ̀ gbóṣùbà káre fún wọn. Ó dẹ̀ túmọ̀ sí pé àwọn náà ti wò ó wípé ní nǹkan tó wà nílẹ̀ yà gbọ́dọ̀ padà sí oko, back to the land. Tí a bá yọ̀rọ̀ wá lè ṣe tó jọ báyìí náà, kí wọ́n rọ àwọn èèyàn wa láti ronú láti padà sí oko. Ẹ̀kọ́ tó máa padà sí oko tí ebi lè pa, ẹ̀kọ́ tó máa padà sí oko tí ìyà lè jẹ ẹ̀, nítorí pé tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Tá bá ti rí oúnjẹ jẹ, ètò kù kékeré ni. So mo kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, mo dẹ̀ kí wọn káre, mo dẹ̀ bá ìjọba tó ká wo nǹkan tá a lè ṣe láti lè jẹ àkáṣàwòkọ́ṣe dáadáa káwọn èèyàn wa náà kọ́ padà sóko.
Tó àwọn èèyàn sì ń sọ awuyewuye láàrin ìlú wípé nítorí pé àgbójúlé orílẹ̀-èdè Nàìjíríà lórí epo rọ̀bì wípé ó ti pọ̀ jù, epo rọ̀bì ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kọjú sí. Lóòótọ́ owó wà ń bẹ̀, ó sì máa ń tètè ń tà kó lọ́lẹ̀ kó dowó lọ́rọ̀ epo rọ̀bì, àmọ́ nítorí pé à ń kó wá látòkè òkun, ó ní kò yẹ ká gbójúlé jù, wípé òun gan-an ni gbogbo wa sojú mọ́. Ṣé ẹ lérò pé ọ̀rọ̀ epo rọ̀bì tí gbogbo wa dojú kọ nìkan yìí, ṣé Kò ń ṣòun ló lè máa fa ọ̀wọ́n gógó oúnjẹ tí ó ṣẹlẹ̀ yìí báyìí?
Mi ò rò bẹ́ẹ̀ pé òun ló ń fà á. Àti lépo orílẹ̀-èdè yìí, tá a bá ń kà méní méjì, àti fẹ́ sún mọ́ 60 ọdún àti ẹ̀jú bẹ́ẹ̀ lọ́gán. Mo rò pé 1959 náà discover epo ní Olóìbírí. So ó ti pẹ́ díẹ̀ a dẹ̀ ti ń lo epo náà. Láti gbàdá ń sọ̀rọ̀ yìí náà, ẹ̀yà rántí pé a ní Western Region, Eastern Region and Northern Region tí wọ́n dẹ̀ rọ̀gbọ̀kún lé epo. Ayé ìgbà yẹn, àwọn Awólọ́wọ̀ lo kòkó láti tún Western Region ṣe. Wọ́n lo groundnut láti tún àríwá ṣe. Wọ́n dẹ̀ mú wọ́n lo rọ́bà àti cotton láti tún eastern part náà ṣe. Tó túmọ̀ sí wípé àwọn tó wà ní ìṣàkóso ìjọba wa, lèmi lérò wípé wọn láfojúsùn ọ̀la dáadáa. Ẹ̀ tí wọ́n bá ní, ó yẹ ká gbìyànjú ká wò kí a tún lè ṣe yàtọ̀ sí epo tó lè mú wa tẹ̀síwájú.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni mo máa ń sọ pé àwọn tó ń sọ̀rọ̀ nípa self determination nígbà míì, a lè kọ́rọ̀ wọn dànù. Gbogbo ẹ̀ lè má ta, ó lè má wọ̀ wálé, ṣùgbọ́n lára ẹ̀ náà ni wípé kóńkálukú wa look inward, kí la lè ṣe, kí la ní tá a fi lè ṣàgbára. Ó pọ̀ ní àwọn àgbègbè kọ̀ọ̀kan. Tá a bá dẹ̀ mójútó dáadáa, mo fi ń dá wa lójú wípé ọ̀rọ̀ wọn gbogbo oúnjẹ á dùn ìgbàgbé. Bákan náà, ọ̀rẹ́ mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀ ó sọ̀rọ̀ nípa pé ìjọba níṣẹ́ láti ṣe ó pọ̀, ó ló wà lọ́wọ́ ìjọba láti lè jẹ́ kí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó oúnjẹ kó dàfẹ́ kó dínkù. Láì ní pé ìjọba níbi tá à ń pè ní silos tí a máa kó oúnjẹ pamọ́ sí, torí pé a gbọ́dọ̀ máa fọwọ́ mẹ́wàá jẹun, a gbọ́dọ̀ máa fi nǹkan pamọ́ torí àsìkò òjò tí a ní lè ṣiṣẹ́ bí àsìkò ẹ̀rùn. Ó yẹ ká jẹ́ pé iṣu ti wà lọ́pọ̀ yanturu, gààrí ti wà lọ́pọ̀ yanturu, ìrẹsì wà lọ́pọ̀ yanturu. Tá bá ti kó, tó bá fẹ́ pé nǹkan ti wọ́n, ìjọba á kó jáde. Tá bá ti kó síta tí oúnjẹ ti wà, mo sọ pa demand and supply lẹ́ẹ̀kan, supply bá ti higher than demand, ó jẹ́ kí price yẹn wá sílẹ̀. Ó kẹ́ ń sọ̀rọ̀ gàrí báyìí, àmì àwọn èèyàn wọn gàrí, wọ́n ní gàrí 50 bags, wọ́n dẹ̀ ní di 30, àpé wọ́n ti ní excess of 20, ó ní kí price yẹn fall. Tá bá dẹ̀ kó tí wọ́n jáde, àwọn ló máa determine or dictate price Fún ìdí èyí, ìjọba níṣẹ́ tó pọ̀ láti ṣe.
tí wọ́n máa.
Èyí náà ní pé ìjọba gbọ́dọ̀ ní àfojúsùn ọ̀la, ṣùgbọ́n ká bíra wa léèrè ṣáà ní ṣé wọ́n ní àfojúsùn yẹn ni.
Ẹ ṣeun gan. Ó ní ìbéèrè kan tí Becky tí ó béèrè lọ́wọ́ àlejò wa lẹ́ẹ̀kan, àmọ́ ìbéèrè náà ni mo fẹ́ wá sọ sí i.
Tí mo béèrè lẹ́ẹ̀kan.
Ìjẹ́ yìí rò bóyá àwa fún àwa gan là ń fi ìyà jẹra wa? Ó nídìí tí mo ṣe béèrè ìbéèrè yìí. Ẹ mọ̀ ní bí àsìkò tí tó bá ti di bí àsìkò Christmas àbí gbọ́ ọdún,
Àbí tí lọ́dún kankan ṣe.
Ẹ tí a bá ti ní ọdún kankan tí a fẹ́ ṣe, bẹ́ẹ̀ ni, ọ̀wọ́n gógó sì dé.
Ọ̀wọ́n gógó sì dé.
Ìgbà náà ni mo kàn rí ni mo gbọ́ tí àwọn èèyàn sọ pé àwọn ọlọ́jà tó pọ́n máa ń ní bí association kan tí wọ́n máa kó àwọn jọ sí, wọ́n á máa pe àwọn jọ pé ẹ wo, a ti wà ní àsìkò yìí o, èyí báyìí ni kí gbogbo aká tó ń ta nǹkan báyìí o. Nǹkan tó wọ́n ní tó máa fà ní ẹ̀ tó jẹ́ pé téèyàn bá wá dé ibì kan pé èèyàn fẹ́ ra ta, èyí tó lè bá pé
Eléyìí ó pè é.
Ìjẹ́ yóò pé ṣé ẹ̀yin ò gbé eléyìí ò tọ́ ni, àti pé jẹ́ eléyìí ò jọ bí ẹni pé à ń fi ìyà jẹ ara wa gan fúnra wa?
Atọ́kùn, mo fẹ́ tako nǹkan tí ẹ sọ yìí. Mi ò sọ pé àwọn èèyàn wa náà wọn kì í lo àǹfààní tá a bá ní láti fi ní wá lára, ṣùgbọ́n tá a bá wo dáadáa, tá a wo jinlẹ̀jinlẹ̀, a rí pé èèyàn lọ ta ara ẹ̀. Kò sọ́jọ́ kan tó yàtọ̀ síra wọn o, àwọn aláyẹyẹ ọjọ́ kan sọ́tọ̀ o. Láti gbọ́ pé iléyá ń bọ̀ báyìí, àwọn náà máa sá eré eré tàṣà láti oṣù kìíní dé oṣù keje, àwa máa sá eré láti rí wípé àwọn nǹkan tí a ò lè ṣe àlàkalẹ̀ níbẹ̀rẹ̀ ọdún, láàárín ọ̀sẹ̀ 2, a dẹ̀ fẹ́ kó ṣeé ṣe. A máa lé owó, a máa ṣiṣẹ́. Àwọn nǹkan yìí máa ń jẹ́ kí àwọn èèyàn, kí nǹkan nira fún àwọn ènìyàn. Fún àpẹẹrẹ, tọ́dún bá ti kù díẹ̀ báyìí, a sọ pé à ń lọ ilé ọdún. Ó lè lọ kí àwọn onímọ́tò tó ní àwọn ìlú tí a ń lọ kí Because nítorí pé èrò ti pọ̀ ju mọ́tò tó wà ńlẹ̀ lọ.
Wọ́n dúró lé.
Agbowó lè.
Torí supply torí demand.
Oúnjẹ náà, àwọn nǹkan tí a tiẹ̀ tí ò tí wúlò fún wa, à á fẹ́ rà wọ́n torí pé a máa ní ìgbàgbọ́ pé tó bá tó àsìkò ọdún nǹkan á wọ́n.
Ó ti pọ̀ jù.
Tí mo ń sọ báyìí nígbà pé à ń ṣe bá a ṣe ń ṣe ní ọjọ́ lásán tí a tiẹ̀ ṣe pé bóyá ọdún ń bọ̀, Mi lè bá àwọn èèyàn wa náà o, àìsàn tó bá wà tí gbogbo wọn lọ bó ṣe yẹ kó lọ.
Ń ta.
Nítorí kó rà, ó ti rà. Mo fẹ́ ra àpò ráìsì kan, mo ti rà.
Mo ti rà sílẹ̀.
Mo fẹ́ ra àpò gàrí, mo ti rà á. Mo fẹ́ ra àpò mo ti rà á, ó ti wà. Nítorí fẹ́ rà ti wà, tí oúnjẹ tó fẹ́ jẹ lóṣù kan ti wà.
Ti wà ńlẹ̀.
Ọdún á bọ́ sí àárín oṣù kan tí a ń sọ yẹn náà ni. Ṣùgbọ́n torí pé owó yẹn gan òfin ara kóra jọ, Ọdún dẹ̀ ti ń bọ̀, àmọ̀ pa máa lálejò, ó jẹ́ dandan kí àwọn èèyàn máa sáré. And àwọn Tàdé ń sáré yẹn, ṣe wọn pé ibi tá a ti ń kó oúnjẹ wa náà kò ń ṣe orílẹ̀-èdè yìí, àmì kò ń ṣe agbègbè wa. Àwọn tó dẹ̀ tí wọ́n lọ bá wọn pé ṣe kán ti dínkù, tó ká kú tí múra pé wọ́n ń lọ ilé ọdún. Àdèmá pé ní àsìkò ọdún, àgbọ̀dọ̀ ṣèrìn àjò púpọ̀ jù, àgbọ̀dọ̀ ṣe wàhálà púpọ̀ jù. So fún ìdí yìí, àwọn bí mọ́tò báyìí, bí àwọn iye mọ́tò báyìí 10 ló máa ń ná ìlú kan tẹ́lẹ̀, ó lè dínkù sí márùn márùn ẹ̀dẹ̀ ní ó di márùn márùn lẹ́fẹ̀ẹ́ iṣẹ́ èèyàn 10. Ṣe mọ̀ pé ó ti di pé ká owó tá a fẹ́ máa gbà kó wà ní ìlọ́po méjì, torí pé àwọn tó fẹ́ gba mọ́tò wọ́n ti ju mọ́tò lọ. Nígbà wọn bá dẹ̀ rà látọ̀hún ni wọ́n máa kó wá. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ àgbẹ̀rẹ̀ tó ta fẹ́ lọ ra nǹkan lọ́dọ̀ wọn náà, àwọn náà múra ọdún lára wọn á kúrò, wọn láwọn ń lọ sílé ọdún, wọn láwọn ń lọ síbi kan. Iye àwọn tó yẹ ká lójà lọ wọn ó ti dínkù. Àwọn ọba tó kù péréte yẹn, ó dẹ̀ ká tó fi owó lé tiwọn pé àwa tá a lọ, àmọ́ kò tó yẹ ká lọ, àǹfààní àti àgbọ́dọ̀ lò wọn á fi lé. Nígbà wọn bá tí wọ́n ń gbé bọ̀ láti ibẹ̀ yẹn, tó bá gbé dé tó fi fẹ́ tà náà ni wọ́n máa tà. Tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ wípé wọ́n máa ń ṣèpàdé, ó ṣe kó máa ṣèpàdé mọ́kàn tó bá rà òrìṣà kan tà. Ìmọ̀ràn fáwọn yẹn wà ní pé ọdún ọjọ́ yàtọ̀ síra wọn. Ìgbà bẹ́ẹ̀ jẹ́ ká wò pé ìgbà ọjọ́ bí wa wò báyìí, ọjọ́ bí nǹkan kan o, a máa sáré, mo fẹ́ ra léyìí, mo fẹ́ ṣe léyìí, àní ìgbọ́kànsókè bí pé kò ń ṣe ọjọ́ kan náà ni àdẹ̀ lọ, ọjọ́ kan yẹn àdẹ̀ lọ, ojú wa dá wáyé. So máa rọ àwọn èèyàn wa káwọn wá sọ pé ọdún kan yàtọ̀. Ẹ wá àwọn òyìnbó fún àpẹẹrẹ, kò sọ́dún kan tí wọ́n máa ń tó máa ń mú wọn lómi ara, torí pé wọ́n fi àyè lẹ̀ fún àwọn kan táwọn àti ẹ̀sìn pa fẹ́ ṣe lọ́jọ́ kan yìí. Àsìkò ìsinmi, òyìnbó ti mọ̀, òyìnbó á sinmi. Àsìkò eré, òyìnbó á ṣeré. Àsìkò fàájì, òyìnbó á ṣe, bàbá ò ní ṣe. Àtẹ̀dúpẹ́ àwọn èèyàn ti ṣe fàájì, báwọn tí wọ́n ṣe fàájì tó àdìyà wọn ní ṣe fàájì wá December, wọn ní a fẹ́ ṣọdún December. So tí mo fẹ́ sọ̀rọ̀ wa ni wípé ká gbìyànjú ká má yà ọdún kan pé àìléyà ti ń bọ̀ báyìí.
Àyàsọ́tọ̀.
Ká ti yàsọ́tọ̀ yẹn, àwa ti fúnra wa ti fààyè lẹ̀ fún kí nǹkan wọn, torí pé ìwọ̀n tó mọ pressure
Bẹ́ẹ̀ni, tó pọ̀ sí.
A ti pọ̀ jù lórí kinní yẹn. Ẹ̀yẹ lọ́wọ́ ṣàkíyèsí, ó tiẹ̀ ṣìdá láwọn ìlú tá a wà tí ò ń ṣe ìlú mùsùlùmí lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ ti mùsùlùmí, tọ́dún bá ti kù díẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé ọjà ká máa reduce olúkálùkù àgbà ìfò láwọn yàtọ̀ àtọ àwọn ẹlẹ́ran fàpẹrẹ nílùú tá a wà yìí, tọ́dún bá ti kù fẹ́rẹ́fẹ́, wọ́n lọ lé nìyẹn, wọ́n lọ lọ́dún nìyẹn. So nọ́mbà ẹran tí wọ́n pa ti ó ti dínkù.
Ó máa jẹ́ kí nǹkan wọ́n.
Ó yẹ wọn torí pé ẹran kékeré tó kù yẹn, àwọn èèyàn tó fẹ́ rà pọ̀ ju ẹran lọ. Àwọn máa fi owó yẹn láwọn èèyàn sẹ́yìn pé àǹfààní lè fáwọn láti ṣe. Máa bá àwọn èèyàn wa ká gbìyànjú, kò sí tàti lè ṣọdún, ṣùgbọ́n ti jẹ́ àṣà wa, àfẹ́ lọ sí ìlú wa láti ṣe ọdún.
Ẹ ṣeun gan. Kò ní dáa kí a sọ gbogbo rẹ̀ kí a má mẹ́nu bà àwọn kọ̀ọ̀kan. Àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú ìròyìn, bíi àwọn alálùbọ́sà tí wọ́n ní àwọn ò ní ń gbé àlùbọ́sà wá láti ọ̀dọ̀ wọn wá sí ọ̀dọ̀ wa àbí lọ sí ilẹ̀ Ìgbò. Àmọ́ tá a bá tún wò náà, kó tó dìgbà yẹn gan làwọn aláta gan ti bínú nígbà kan lọ́láwọn ò ní kó ata wá sí ilẹ̀ sí bíbá yìí. Gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, ìjẹ́yìn rò pé ó lè fa wàhálà ní ọjọ́ iwájú?
Ara kan tá a sọ ló ń fa àwọn gbogbo nǹkan tí a ń sọ yìí, torí pé àwọn tó ń kó nǹkan wọn ni wọn kó wá. Ètí mo dẹ̀ ní síbẹ̀, mo gbọ́dọ̀ fọgbọ́n ṣe.
Kí wàá nídìí àti pọ̀ náwó ní a lè jẹ́ kí
Mo rò pé wọ́n ń sọ̀rọ̀ nípa ètò ààbò náà ni. Ètò ààbò náà ni wọ́n ń sọ̀rọ̀ pé láti gbé láti ọ̀dọ̀ wọn wá sí ibi, kò sí ààbò tó yanrantí, torí pé wọ́n ń dá wọn lọ́nà, wàhálà dẹ́ ń ṣẹlẹ̀. Wọ́n sọ pé kíjọba ṣe ètò ọrọ̀ ajé tó dáa. Ẹ ní èrò nǹkan tèmi, ìjọba gbọ́dọ̀ mú ètò ààbò lọ́kùnkúndùn. Lérò ọgbà tèmi, àwọn èèyàn wa náà ní apá ibi tí a kì í ti gbin àwọn nǹkan yẹn, kọ́ ló kí la lè ṣe láti máa gbin àwọn nǹkan yẹn ń bí.
Ìyẹn jẹ́ kókó.
Torí pé tá bá wo ilẹ̀ Ísírẹ́lì, ilẹ̀ wọn ò dá o. Ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n fẹ́ jẹ mú ń bẹ̀ tí ò sí lórí ilẹ̀ yẹn, torí pé wọ́n ṣe àyẹ̀wò fínífíní sí ilẹ̀ wọn, wọ́n mọ̀ bí tàlébù wà, wọ́n dẹ̀ ṣiṣẹ́ tọ̀ ọ́. Àwọn nǹkan tó jẹ́ tẹ bá rí, ẹ máa wò ó pé ilẹ̀ tó dáa gan kò nírú àǹfààní àwọn èrò tó jáde láti ilẹ̀ Ísírẹ́lì wá. Níwòye òye tèmi, àwọn olórí wa gbọ́dọ̀ rò ó nígbà tá ń sọ ìbáyìí wípé àwọn kan láwọn ò kó oúnjẹ wá bí lórílẹ̀‐èdè kan náà tí ò sí bọ́dà.
Tí ó sì bọ́dà, bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ṣe, wọn dẹ̀ kú wá, a dẹ̀ mọ́ lára. A gbọ́dọ̀ wá ronú jinlẹ̀ láwọn ibi tí kinní yẹn tó pa lára láti rí wípé a parapọ̀, kí la lè ṣe, ibo ló dáa láti lè gbúrò àwọn nǹkan yẹn. Ó lè pẹ́, ṣùgbọ́n àdébẹ̀ lọ́jọ́ kan. Bọ̀n tó bà mí lẹ́rù ni wípé orílẹ̀-èdè Nàìjíríà, a kì í ní tí màá pè ní long term plan. A believe nínú kíákíá pápápá, ó dẹ̀ pẹ̀lú nǹkan tó ń pa wá lára.
Ó dáná, ẹ ṣe rí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn tó ti ẹ̀yìn tó ń rò pin Tó ń relé ayé náà pé nítorí ọ̀wọ́n gógó àti àìláàbò tó dángájíá. Wọ́n ti àwọn pàápàá jùlọ àwọn baálé ilé ni wọ́n ń bẹ́ sódò, wọ́n ń para wọn. Ẹ dákun, àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Àwọn wọn jẹ̀bi láyé, wọ́n tún jẹ̀bi lọ́run. Ìdí ni wípé kò sẹ́ni tí Ọlọ́run dá tó dá ní ọ̀lẹ o. Tó lọ́ba ti fún wa ní apá, tó fún wa ní ẹsẹ̀. In fact, àwọn abarapá gan, wọ́n ń lówó, wọ́n ń dọlọ́rọ̀. Tí o bá ti ń ṣọ̀rẹ́ tó ti máa sọ̀rọ̀ láti kékeré, kò sí bóyá fẹ́ ṣe tí ò ní jẹ, tí ò ní rí mu. Ní nǹkan tí mo rò wípé ó kéré jù tọ́lọ́run ṣe fún wa ní jíjẹ mímu. Ṣùgbọ́n tí a bá ti mójútó ara wa láti ilẹ̀ wá, ó ṣe kó nira àbí kó ṣòro fún wa. Màá rọ àwọn èèyàn wa, Ọlọ́run tó dá wa ti dá nǹkan tá a máa jẹ. Ọ̀lẹ nìkan láàyè gbà o. Gbogbo agbègbè ló gba alágbára tá a bá mọ nǹkan tá a ṣe, tá a dẹ̀ kọjá àyè wa. Ọ̀rẹ́ mi ń jẹ chicken peri peri, mo fẹ́ jẹ, ìkọjá àyè ni. Bó ṣe pọ̀n mọ́ lágbára ẹ ká, bó dẹ̀ ṣe ẹran lágbára ẹ ká, ro ẹ̀fọ́ wá, kí ni wọ́n ń pè kíní irú tó dáa kó kó sí onídìí ẹran, onídìí ẹja pẹ̀lẹ́fọ̀ tó dáa. Tí mo fẹ́ sọ fún wa ni wípé tá a bá mọ̀ wọn ara wa, kò sí nǹkan tí a fẹ́ tọ́lọ́run ní ṣe fún wa. Bó ṣe gàrí la lè rí mọ́, yẹ ká mú gàrí, ká nígbàgbọ́ pé ọ̀la máa dára, torí pé ìgbàgbọ́ tèmi ní kò sẹ́ni tó lówó láyé yìí tó lè sọ pé òun ò ní ìlàkọjá rí láyé òun, kò sí. Kò dẹ̀ sí bí wọ́n ṣe burúburú tó, àtijẹ àti mu kò yẹ kó jẹ́ nǹkan tó gbọ́dọ̀. Lóòótọ́ ìjọba ò ṣe dáadáa o, lóòótọ́ ìlú ò dáa o, ṣùgbọ́n tí a bá mọ nǹkan tá à ń ṣe àti rí gàrí, bó ṣe wúwo wọn tó, Ọlọ́run á sì ṣe. Báwo ṣe ògbówó oṣù láti oṣù kejì, ẹ̀mí Yorùbá tí ìrókò òṣìṣẹ́ kan tó wà lórí títì, wọ́n mọ̀ ọgbọ́n tọ́lọ́ fi bá wọn ṣe. So màá rọ àwọn èèyàn wa wípé kọ́ má ronú wípé kọ́ gba ẹ̀mí ara wọn ní ọ̀nà àbáyọ, torí pé má ṣe bẹ́ẹ̀, wọ́n lọ́mọ bọ́ọ̀ lọ́mọ wọn lóbi, bọ́ọ̀ lóbi wọn lẹ́gbọ̀n wọn lábúrò, wọ́n kó wọn sínú ìdánwò ayérayé. And that tí a máa pè ní ìdọ̀tí yẹn á wà lórí ẹbí yẹn fún ìgbà tó pẹ́. Lẹ́sọ̀ pé wọ́n jẹ̀bi láwọn jẹ̀bi lọ́rùn àwọn tó pé ẹbí ọmọ lágbára ló ṣe báyìí, ló bọ́ sómi. Wọ́n á pè lórí kíni, torí pé mo máa sọ pé tòun ló burú jù, àti tìyẹn mi tó tún burú ju tiẹ̀ lọ.
Tó sì ń bẹ ní ayé.
Tó dẹ̀ ń bẹ, tó dẹ̀ gba tó lọ ń dẹ̀ tó dẹ̀ síjú àánú wò wọ́n kọ́ tó ọ̀pọ̀lọpọ̀ tó lówó pé tẹ bá béèrè bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ayé wọn, tí ẹ bá gbọ́, ẹ sunkún pé ah ah, so ẹni yìí la nǹkan tó tó báyìí kọjá rí, ṣùgbọ́n ó mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ báyìí ká sọ̀rọ̀ tí mo rí ẹ̀dẹ̀ á dára.
Ẹ ṣeun gan àlejò wa. Kó tó pẹ́, torí àkókò, mo fẹ́ kí a gba àwọn ìjọba wa ní ìmọ̀ràn àti àwọn èèyàn wa nílé náà ní ìmọ̀ràn.
Mo bẹ̀ àwọn olórí wa, bẹ̀ àwọn ìjọba wa ní gbogbo ibi tí wọ́n wà wípé kí wọ́n mú ètò ìgbáyégbádùn àwọn èèyàn náà kúnkúndùn, torí pé ìrọ̀rùn igi ìrọ̀rùn ẹyẹ. Tí ara bá tu àwọn èèyàn, ìlú á ní àlàáfíà, ìlọsíwájú á dẹ̀ wà, ọkàn á dẹ̀ balẹ̀, ìlú á dẹ̀ dàgbàsókè, ìlú á ga sí i. Gbogbo àwọn èèyàn wa náà wípé ẹ̀ka níforítì, ká gbà wípé kò lè máa rí báyìí lọ. Ó sọ wọn olùkú bẹ́ẹ̀ ni o, àwọn ní sí mọ́ màmá àní sí pẹ̀lú òkú ẹ̀. Ká gbàgbọ́ wípé lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ̀lẹ̀ ń bọ̀. Oúnjẹ wọn lóòótọ́, gbogbo aládẹ mọ́ lára tó bá lóun ò mọ́ ló pa olówó mọ́, ẹ tí olówó mọ́, ọmọdé máa gbà mọ́, ṣùgbọ́n ìbàdàn náà ló kù tí wọ̀fà tí ò ní ṣọ̀fà mọ́ ẹ, tí ó kálukú tá a dòmìnira ẹ, ká gbà wípé iṣẹ́ lóògùn ìṣẹ́. Ibi tó bá kù sí, káwa gan ká wúra wa wò, ṣá ń ṣe nǹkan tó yẹ ká ṣe láti rí pé a ò tọrọ jẹ, a ò tọrọ mu, àtijọ́ àti mo nira fún wa. And màá jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ní sọ̀kalẹ̀ wàá ràn wá lọ́wọ́ o. Àwa fúnra wa làwọn akọ́kọ́ pé ìyà tọ́lọ̀ bóyá àgbé wa àgbà tó ta fẹ́ dé. Mọ̀lẹ́gbàdúrà wípé kọ́dún kó tó parí, orílẹ̀-èdè yìí á ní ìtura and ọkàn wa náà balẹ̀, a ó tẹ̀síwájú. Ètò ààbò wa náà, gbàdúrà pé Ọlọ́run á bá wa dá sí ẹ̀gbọ́n oníṣẹ̀lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ọkàn wa balẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí wa pé a kú ìforítì, a kú ìfọmọnìyàn ṣe o.
Ẹ ṣeun Ẹ ṣeun gan àlejò wa.
Ẹ ṣeun àlejò wa.
Àwọn àlejò wa ti sọ èyí tó dùn nínú ọ̀rọ̀ yìí báyìí. Àwa ké sí ìjọba kí wọ́n jọ kí wọ́n bá wa ṣe àwọn ohun tó tọ́ àti èyí tí ó yẹ tí ó fi jẹ́ kí ọ̀wọ́n gógó oúnjẹ tí ó lọ sókè kí ó wálẹ̀. Inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò dùn bí ọ̀rọ̀ oúnjẹ bí ó ṣe lọ sókè. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, èmi náà fi àsìkò yìí rọ̀ wá lọ́rọ̀, màá fi àsìkò yìí gbà wá níyànjú wípé gbogbo wa tí a bá ń kọ́lé, àwọn ilẹ̀ kéékèèké tí a bá nínú, a lè máa fi gbin àwọn ohun kéékèèké kọ̀ọ̀kan, torí àwọn ohun tí a bá gbìn náà, tí ó bá di pé kò fẹ́ sí, a lè mọ̀ mú nínú ẹ̀, a mọ̀ jẹ. Eléyìí náà yóò tún dínkù ọ̀wọ́n gógó oúnjẹ tí ó wà níta, torí eléyìí gan yóò jẹ́ nǹkan tó yẹ pé Wa ó ní nílé. Orúkọ mi ni Farouk Ogunjìmí. Ẹ ṣeun gan pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ẹ̀ ń bẹ́kì tẹ́gbẹ́ fún ara lé.
Ẹ̀yin ará ilé iṣẹ́ rí ẹ, àwọn olóyè ti sọ wípé inú oko láti wá, inú oko náà la sì padà sí. Gẹ́gẹ́ bí Farouk ṣe sọ, ẹ jẹ́ ká padà sínú oko. Kò bá jẹ́lẹ̀ kékeré lẹ́yìnkùlé wa, a lè bẹ̀rẹ̀ láti ibẹ̀. Ẹ má jẹ́ kí ọ̀wọ́n gógó oúnjẹ àbí àròpé kó mú wa máa ra àròkàn àròkàn tí mẹ́kún àsundà wá. Ẹ ó lè lónìí ni ó ń bọ̀ wá dára lọ́la. Èmi ọmọ yín, àbúrò yín, ẹ ọ̀rẹ́ yín, Becky ọmọ Aké pẹ̀lú mi. Ẹ sì mọ̀, ẹ mọ̀ pọ́mọ́jọ́ Ìgbò ni mí, ẹ sì mọ̀ pé lórúkọ òyìnbó ni mí. Ẹ ni mo ń fi àkókò ìkíyín wípé ó dáa náà, ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.
Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.